أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. آمين. الحج أشهر معلومات، فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج. Bó tiẹ̀ ṣe pé kò sí nínú àníyàn mi láti ṣe fídíò lórí iṣẹ́ hajj, torí pé ọ̀pọ̀lọpọ̀ ti sọ kíní tá à ń gbé lọ́wọ́ yìí, àṣìlò ọ̀pọ̀, kárí mi ọ̀pọ̀. Èyí tó mú mi jáde, àyà tí a kà fúnra wa, Ọlọ́run ní ẹni tọ́lọ́run ọba bá kádàrá láti ṣiṣẹ́ hajj, gbogbo wọn bú mi yín fèsì, eléyìí ò gbọ́dọ̀ wáyé. Èyí ló fà á tó fi ṣe wípé fídíò tí arákùnrin kan tó sọ ní tí ọmọ nípa wa tó wíwì kú yìí à ní fèsì fún, bó tiẹ̀ ṣe pé Nàìjíríà ló ń wà. Ní tó mú mi jáde, òun náà ni gbogbo àwọn alálàájì wa tí wọ́n ń pe ilé, a fẹ́ kí ẹ bá wa jẹ́ kó yé wọn. Wọ́n ń ṣe àbòsí, àwọn kan ń bẹ tí wọ́n ń ṣe àbòsí fún àwọn alálàájì, pàápàá jùlọ àwọn Fúlàní, àwọn tó ṣe wípé wọn ò mọ owó tí ń bẹ lọ́wọ́ wọn, àtàwọn jàmá wa míì náà. Ìjọba ṣẹ́ $500 fún àwọn alálàájì kọ̀ọ̀kan. Ó ṣeni láàánú báwọn ọmọ Nàìjíríà nínú àwọn tí wọ́n jọ wá sí Mọ́kà, ìtẹ́lòmíì wá ṣe ni wípé ó wá ṣe jàǹbá fún àwọn alálàájì. Òun ti wá ṣẹ́ $1 $1. Àgbàlagbà kan láṣẹ̀ṣẹ̀ rí tán nísìnyí tó wá láti Yobe State, bàbá Fúlàní àgbàlagbà. Ẹnìkan dọ́gbọ́n gba riyals, dọ́là tó wà lọ́wọ́ ẹ̀ tó jẹ́ $500. Ó wá kó $1 $1 márùn-ún, ó wá kó lé bàbá yìí lọ́wọ́. Bàbá débi tó ti fẹ́ ṣẹ́wó lórí wípé wọ́n ti change owó òun. Eléyìí ó jẹ́ ìbànújẹ́ pé ọmọ Nàìjíríà sì tún lè gbèrú aburú yìí débi tí a wà yìí. Ìbànújẹ́ leléyìí jẹ́. Ẹ wá bá wa sọ fún àwọn kọ̀ọ̀kan náà, àwọn èèyàn wa tí wọ́n ń pe ilé, kí wọ́n dákun, ẹnì yòówù tó bá fẹ́ ṣẹ́wó alá, àwọn ìjọba yan àwọn kan fún wọn gẹ́gẹ́ bí welfare. Ẹni tí ọba ẹni tẹ́ ẹ̀ mọ̀ rí tó ní ogbówó rẹ̀ wá, òun ọba ọṣẹ, tó wá padà dé tó lóun ò rówó ṣẹ́, tó wá gbé $1 fún ẹni ẹlẹ́ni ní $100. Ah, Allahu Akbar! Ah, bó lọ́lọ́run fẹ́ sọ̀rọ̀ wá báyìí? Ntẹ́lòmíì torí ẹ̀ sanwó hajj ní láti wí pé láti wá ṣe aburú fáwọn èèyàn. Ẹlẹ́ẹ̀kejì, bó tiẹ̀ ṣe pé a máa ń gbógun ti eléyìí ní gbogbo ìgbà, ṣùgbọ́n ó di dandan kí n sọ̀rọ̀ lórí ẹ̀. Òun náà ni àwọn èèyàn wa tó ṣe pé tí wọ́n bá ti dé Mọ̀dínà, ibi eléyìí ni wọ́n mọ̀ wá káàkiri, pàápàá jùlọ àwọn obìnrin. Obìnrin kan ṣoṣo ni mo rí, astagfirullah, àwọn méjì tí mo pàdé wọn ní haram tí wọ́n wá láti Kwara. Èmi ò bá Kwara lọ, tí wọ́n ń béèrè lọ́wọ́ mi pé ẹ dákun, èló lẹ́ran àdáyà tá a san? Gbogbo àwọn yòókù, ibi wọ́n ti ń ṣe eyín ni wọ́n ń kó wọn lọ. Àwọn tí wọ́n wá ń kó wọn lọ yìí, aburú tí wọ́n ń ṣe fáwọn náà ń bẹ̀ kò mọ kékeré. Àwọn míì ń sọ wípé eyín kọ̀ọ̀kan $100. Wọ́n ń gba 200 lọ́wọ́ ẹlòmíì, wọ́n ń gba 300 lọ́wọ́ ẹlòmíì. Wọ́n san owó fáwọn eléyín, wọ́n tún wá padà lọ gba owó. Gbogbo eyín tí wọ́n ní wọ́n ń ṣe yìí, láàrin 100 sí 150 riyals ni. Bó tiẹ̀ ṣe pé kò sínú ẹ̀sìn, àmọ́ gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń bẹ níbí yìí, ọ̀rọ̀ eyín yìí ní wàhálà wọn. Ẹ wá sọ fún wọn, gbogbo ẹ̀yin tí wọ́n ń pelé àbẹ́yìn tẹ́ láwọn èèyàn ní Mọ́kà, ẹ sọ fún wọn wípé kí wọ́n má jẹ́ káwọn kankan ó gba owó lọ́wọ́ àwọn. Eyín ṣíṣe kìí sara hajj, kárí mi ní. Ṣùgbọ́n ó ti di túlá, ó ti di bárakú. Àní ọlọ́mọ́kà ọ̀gbà sàtí, ọlọ́mọ́kà ọ̀gbà tíkẹ́ẹ̀tì, eyín èsì ara rẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn kan sì ń gbá wọn.
Látara wípé èmi ní kò yín lọ bí eléyín, wọ́n ń gba 200, wọ́n ń gba ọlọ́mí $100. Bí wọ́n bá ti rí àwọn ìyá tí wọ́n wá látoko, bí wọ́n bá ti rí wọn sí ni àwọn táǹsì ń wí yìí náà, wọ́n jọ báwọn èèyàn wá láti ilé. Ẹ wá wò ó, ẹni tí wọ́n gba $100 lọ́wọ́ rẹ̀, $100 sí wọ́n ṣe ní 370 riyals, yóò wá san 150 riyals fáwọn eléyìí, òun ó wá gba 220 riyals. La ilaha illallah. Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ bá wa sọ fún gbogbo àwọn tẹ́ ẹ ní, ẹ sì bá wa share program yìí. Mi sọ rí pé ẹ bá mi share, ẹ bá wa share rẹ̀, ẹ sì pe àwọn èèyàn wa, ẹ warn wọn. Èyí tí ó parí ẹ̀, òun náà ni ẹran àdáyá. Àwọn board ló yẹ kí wọ́n ó ṣètò ní gbogbo state kọ̀ọ̀kan. Ẹ má kó owó fẹ́ni tẹ́ ẹ mọ̀, wọn ó gbowó ẹran náà, wọn ò ní san. Allahu Akbar. Tó yẹ ó ṣe wípé àwa bíi láti wípé kọ́lọ́hún ọba kurakurai, in ji Malam Bahaushe, duk kurakuren da muke da shi, Allah ya gafarta mana. Àwa tọrọ àforíjìn. Àwọn èèyàn sì tún wá ń ṣaláyà kókò nàkí sọ́lọ́hún níbi tá a wà yìí. Eléyìí kí ó máa jẹ́ nàṣíhà gbogbo ẹ̀yin tó ṣe wípé àwọn èèyàn wa ń bẹ ní Maka, ní Madina, ẹ pè wọ́n, owó wọn, ẹni tí ó bá mú owó ṣẹ́ kọ́ mọ ẹni tó ń gbé owó fún. Wọ́n ń pa àwọn èèyàn lẹ́kún. Wọ́n gba $100, wọ́n làwọn fẹ́ lè bá wọn ṣẹ́. Bí wọ́n bá padà dé, wọ́n làwọn ò ríṣẹ́, wọ́n wá gbé $1, wọ́n gbé lé àwọn alálàájì lọ́wọ́. Ọmọ Nàìjíríà, la ilaha illallah, la ilaha illallah. Àbẹ̀rù wípé a lọ lè bá Ọlọ́run ní ìjọ kan, àtàwa àtẹ̀yìn abẹ́ Ọlọ́run. Iṣẹ́ tá a ṣe tá a fi rí ọ̀nà Ọlọ́run, Ọlọ́run mọ́sà fún wa ṣe. Àmì èyí tá a bá pa àwọn èèyàn lẹ́kún, kéèyàn lọ sí Kaaba àbí kó lọ sí Ráúdọ̀ ní Madina yìí, kọ́mọ wá kọ́mọ lóhùn sí astaghfirullah, àwọn ẹ̀ṣẹ̀ kan bẹ tọ́lọ́run ọbọ̀ ò ní forí jìn. Kéèyàn rọ kiri kálí Ọlọ́run nígbà 1 million, tó ṣe wípé nǹkan oní nǹkan ń bẹ lọ́dọ̀ rẹ̀ tọ́lọ́run ọba fúnra rẹ̀. Ẹ̀gbọ́n nínú àdìsí kòtí iná láàfin parí ọ̀rọ̀ tọ́ra fẹ́ lọ lè kí Magrib báyìí. Ọlọ́run ọba ní inni haramtu dhulma ala nafsi.